Dear good people of Oyo State, today our hearts are filled with immense relief as the children and teachers abducted from the Ahoro Esinele and
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo tún kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí lẹ́yìn èyí tá a ti ṣe ní àárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá wo fídíò tá a ṣe láàárọ̀ yìí, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ dẹ̀ tí wò wá ṣe fídíò kan láàárọ̀ yìí ní ọ̀sán yìí, ọ̀sán làwa wà níbí báyìí ní Nàìjíríà tí mo ti ń ṣe fídíò ilé mi. Ìmọ̀gbà tẹ́ máa rí wò bóyá lẹ́ni mi lè sọ. Nǹkan kan ló ṣẹlẹ̀ ní àná nígbà tí wọ́n kó àwọn ọmọ oríire yẹn wá sọ́dọ̀ Governor Mákindé. Bí governor ṣe gbà wọ́n lálejò tán, governor wọ́n address gbogbo ọmọ ìlú, wọ́n ṣe press report, wọ́n address governor's address sí gbogbo aráàlú. But nínú address tán ṣe yẹn, ẹ rí body language àti ìṣọwọ́sọ̀rọ̀ governor pé àkọ́kọ́ náà, wọn ò tí ì gbàgbọ́ wípé kì í ṣe pọ́n lọ kó àwọn ọmọ yẹn pamọ́. Ẹlẹ́ẹ̀kejì, governor ò tí ì gbàgbọ́ pé kì í ṣe pé wọ́n fi target àwọn lu ní ọ̀dọ̀ àwọn torí pé àwọn gbapò ti president. Ẹlẹ́ẹ̀kẹta ni pé governor ń pe United Nations àti Amnesty International pé kí wọ́n wá investigate gbígba àwọn ọmọ yẹn sílẹ̀ àti gbígbé àwọn ọmọ yẹn. Ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Ẹ sà, ṣé òṣèlú ló yẹ kó jẹ́ top priority lẹ́mìí yín ni, àbí ìdùnnú wípé Ọlọ́run ṣeun tí wọ́n rí ẹ̀mí àwọn ọmọ yẹn gbà, táwọn Fúlàní yóò gbẹ̀mí wọn? Gbogbo body language governor pátá, kò sí ẹ̀rìn nínú gbogbo ẹ̀ pa èèyàn àti ẹ̀dùnnú pé àdúpẹ́ o, wọ́n gba ọmọ yẹn. Rárá, he is not just happy. Kí ló dé? You are the governor of the state. Ẹni pé ariwo yín ni gbogbo àwọn èèyàn pa. And the mark you, sir, 90% nǹkan tó ṣẹlẹ̀, you caused it. Bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Àdébí you have crossed your T's and dotted your I's. Wọn ò ní kọ́ọ̀dé kan bá àwọn ọmọ yẹn lọ freely. Àìṣedéédéé tí yín ni ló fà tó fi dá ọmọ yẹn gbé. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́nu. Kò yẹ kẹ́ ẹ sọ anything pàápàá. In fact, gbogbo tó yẹ kẹ́ ẹ sọ nu broadcast yẹn, kẹ́ ẹ kàn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ federal government, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ológun, bas, kẹ́ ẹ dẹ̀ promise pé lágbára Ọlọ́run, ìjọba mi, mo promise yín, irú òní ọkọ̀ mọ̀, kẹ́ ẹ panu yín mọ́ júkẹ́ máa wá tún pé àwọn kankan wá investigate. Investigate kí ni? Ṣé kọ́ wá investigate incompetence yín ni? Abẹ́mọ̀ pẹ́yìn lẹ́yìn ò ṣe tó tọ́ sí local government yẹn tó fi wọlé bá àwọn ọmọ yín lọ? Or have you forgotten that you are the state government, that you are the state governor of that state? Or have you forgotten that you are the first number one security chief security officer in that state? Or have you forgotten pé ẹ̀yin lẹ máa ń gba security vote lórí ìlú yẹn ni, lórí state tẹ́ wà yẹn? Or have you forgotten wípé ẹ̀yin lẹ máa ń gbowó local government allocation wọn lọ́wọ́ federal government sápò yín? Ẹ ti gbàgbé? Ẹ lẹ́nu ọ̀rọ̀ rárá, Mr. Governor, ẹ ní ẹnu ọ̀rọ̀ rárá. Kò yẹ kẹ́ ẹ sọ kó nínú fídíò wa yìí. Mo sì máa ní kán play bàbá kan, kẹ́ ẹ gbọ́ ìdájọ́ tí bàbá yẹn mú wá fún yín, governor wa, wípé ẹ kì í ṣe olóṣèlú, ẹ mọ̀ kò ṣèlú rárá. It's a pity wípé ó di presidency lẹ lọ gbàpò tí ẹ gbàpò tí senate. Is this how you want to rule us in Nigeria? Tó bá tiẹ̀ fún yín ní mantle of leadership, ntọ́ ní kòkó bó yíbo ẹ̀ tí bọ̀. Ọ̀yọ́ State tán ní kẹ́ ẹ govern, tán ní kẹ́ ẹ secure, ẹ tí secure ẹ̀. Ètò ẹ̀ wá rún mẹ́yìn òní bẹ́ẹ̀ ṣe máa máa ṣòṣèlú, bẹ́ẹ̀ ṣe máa ẹ ṣàfẹ́ discredit government of the day, ẹ ṣàfẹ́ discredit government tó wà lóde yìí.
Ìtẹ́ wá pé UNN nìkan máa bọ̀ yẹn, kí ni kan wá ṣe jàre? Kan wá wo incompetence yín? Àbí Tinubu ló bá yín govern state yín? School Tinubu làwọn ọmọ yẹn lọ tẹ́lẹ̀ kan wá investigate? Tinubu ló rán àwọn Boko Haram wá kán wá káwọn ọmọ yín lọ, ló ní kí terrorist wá káwọn ọmọ yín? Ṣé Tinubu ni ò bá yín fence gbogbo school? Tinubu ni ò bá yín ṣe security sí school? Is it not your duty as the chief security officer? Ṣé Tinubu ni ò ní kẹ́ ẹ dá police station, kẹ́ ẹ kọ́ police station tó wà enough sí local government yẹn? What are you calling UNN to come and investigate? What do you want them to investigate? I want to hear. Ó yẹ kẹ́ ẹ lè define investigation yẹn fún wa. Last time náà, ẹ dìde para ẹ nígbà tẹ́yìn declare presidency, ìjọ kejì ẹ̀ náà wá káwọn ọmọ. Tinubu kàn kó àwọn èèyàn wá pé fún kó declare presidency yẹn, ẹ lọ káwọn ọmọ 40 wà ní school ẹ̀ nínú ìlú ẹ̀. Bógiri ò bá lanu, aláǹgbá wọbẹ̀ ni. Ẹ̀yin kọ́ lẹ làtílẹ̀ tẹ́ fi jẹ́ káwọn terrorist wá kó yín lọ́mọ. Ìyá tí àṣà gbé, ìyá ẹdìyẹ táṣà gbé ọmọ ẹ̀ tó wá ń complain, ìyá ẹdìyẹ yóò lójú tì ní. Kí lóun wò tó jẹ́ káṣà gbé òun lọ́mọ? Àwọn ẹdìyẹ tó kù ń dáàbò bo ọmọ wọn, òun fún àwọn ọmọ ẹ̀ lẹ́ò jẹ́ káṣà gbé. Sóun ló wá yẹ kó máa sọ̀rọ̀? Ẹdìyẹ gan pàápàá orí wọn pé ẹ̀rí wọn tó máa pakuru máṣà. Àìmọye ẹdìyẹ tó jẹ́ pé attitude and activities ẹ̀ ní ò jẹ́ káṣà gbé lọ́mọ. What were security measures that we put in place in those local governments tó ti ń gbé yín lọ́mọ? Wọ́n tún sì gbé tíṣà míì níjẹta, Ọlọ́run kan ṣe nìkan ti rí yẹn gbà lánàá. Gbogbo effort àwọn military yẹn, èwo lẹ̀ yìí ṣe sínú ẹ̀? Pure water lè rà fún wọn ní àbí mineral? What was your contribution lórí kan gba àwọn ọmọ yẹn sílẹ̀? Then kí ni future current measures tẹ́yìn ti take ní state yẹn sìn tó fi jẹ́ pé gbàrà tó fún àwọn ẹlẹ́nà tó wọlé gbẹ́ lómi? Definitely, if care is not taken in that Ọ̀yọ́ State, gbogbo Ọ̀yọ́ State ò safe. Àwọn yẹn lè wọlé kán gbé yàn gbà mí bó bá ṣe wọ́n. Níbi tẹ́yìn tí jókòó tẹ́ ti ń ṣe politics làwọn tó strategize lé state yìí lórí wọ́n ṣe máa sọ dẹ̀dùn arinlẹ̀ náà strategize. Abẹ́ mọ̀ pé tún táwọn Fúlàní yẹn pa ni. Wọ́n ti rí pé ṣídìílẹ̀, wọ́n ti rí pé governor wọn lè yóò responsible. Òun tó ń wá kiri ni kó di president bí a máa gbá àwọn ọmọ state ẹ̀ lọ lọ́fẹ̀ẹ́. Ẹ mọ̀ pé wọ́n táwọn Fúlàní yẹn ṣe nìyẹn. Àwọn ẹgbẹ́ yín tó mi tìrú ẹ̀ bá ṣẹlẹ̀, sober reflection ló máa wà. You are not sober, you don't feel it. Ẹ kàn ṣe campaign kiri, you do not even know kàn gbá àwọn ọmọ lọ́ndà yín. Are you not ashamed? Ẹ wá ṣe broadcast ọ̀nà kankankan, ẹ̀ ń pe UN. Tí UN bá dé, kán wá lọ gbé president of the day àbí kí ni kán ṣe? Kán lọ Aso Rock lọ rí lọ arrest. Fine, afẹ́ kan investigate lóòótọ́. Oh, it is normal, it is necessary. Kán tiẹ̀ bá wa investigate kí ló fà tán fi ń gbé wọn àwọn ọmọ yẹn. Then kí ni circumstances tó wà behind gbígbé wọn? Then kí ni security tí government gan put in place? Kán ṣe investigation ẹ̀ náà mọ́. Ẹ̀yin lẹ́lẹ́ ra drone, ààrí surveillance drone látijọ́ yìí, ₦7.7 billion, àgbọ̀ kankan dọ̀la. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ra forí pamọ́, kẹ́ ẹ máa jẹ ayé yín tó lọ ní ẹ wá jẹ jẹ́jẹ́, kẹ́ ẹ máa mú mi sọdún 7, ọdún 8 yín tíjọba táyé fún yín. Gbogbo àwọn tó fún yín náà lẹ́tẹ̀jú wọn mọ́lẹ̀ tán. Me, I'm less concerned. Ntọ́jú àwọn yẹn jẹ lóyún wọn. Àárín yín, tírélà tó gbà àárín yín, kìsì tó pa yín pọ̀ tó sọ yín dọ̀rẹ́, òun náà ló pa yín pọ̀ tó sọ yín dọ̀tá. I'm less concerned. Lórí ẹ̀gbà tán ní ẹ aláìbá gbàgede ẹ sọ̀rọ̀, kò sí tó kàn mí. Àwọn náà jọ lọ Ọ̀yọ́ tán, jọ tọ̀yọ́ bọ̀. Àwọn náà ríra wọn tán, nífẹ̀ẹ́ ara wọn tán. Bá dẹ̀ láwọn nífẹ̀ẹ́ ara wọn, wàhálà tí wọn nìyẹn. Kí ni kémi wá sọ sí? But n tó wà nílẹ̀ tá à ń sọ yìí, current issue tó wà nílẹ̀ yìí, kò ṣeé gbọ́ sí títà o. Ẹ ní tìjú ni o. Bẹ́ẹ̀ bá ní tìjú ni, ó yẹ kẹ́ ẹ ní kó lọ delete broadcast yẹn kúrò lórí social media. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ bọ́ síbẹ̀ pẹ̀lú sober reflection, pẹ̀lú tìjú. Ẹ̀yin èèyàn ọmọ Nàìjíríà, ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ o. Ẹ ṣeun, ẹ kú bá mi dárò o. Gbogbo ẹ̀yin ẹbí àwọn tó ń release, mo appeal sí yín o. Mo bá yín kẹ́dùn, mo bá yín yọ̀ o. Àwọn tó dẹ̀ pa, mo bá yín kẹ́dùn o. Gbogbo àwọn àmì, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin agbófinró wa, ẹ ṣé, mo dúpẹ́ o. Mr President, thank you, sir. Ó tàn kẹ́yà dìde nídìí kìíní, kẹ́ wá pé gbogbo àwọn cabinet yìí jọ pé tó kókó tí ń fẹ́ wa lẹ́fọ̀ọ́ báyìí o. A gbọ́dọ̀ dorí màlúù bàbá dorí màlúù.
Àfi ká má lòde kùmọ̀, àbádẹ́ lòde kùmọ̀, àfi ká mọ̀ wọ́n bá ara wa. Kí la fẹ́ ṣe sáwọn ìgbèríko wa tí security máa fi wà ń bẹ̀? Bẹ́ẹ̀ máa lọ bá Mr President, ẹ̀ sọ̀dọ̀ táyìn. Bẹ́ẹ̀ bá máa lọ bá ní ẹjọ́ sà, a need àwọn securities, ẹ fún wa láwọn army come station wọn. Kì í ṣe yàwọ́ta àbí èsì lé nìkan, kì í ṣe Oríire local government nìkan, gbogbo àwọn remote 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 villages yẹn, ẹ máa liaise pẹ̀lú ìjọba ni. Ẹ wá sọ̀jọba dọ̀tá yín, ẹ sọ kábàkàbà lẹ́nu bí ọmọ kú lọ́wọ́ adití. Are you not ashamed? Don't you know the repercussion of what you are doing? Ayé ò ní gbàgbé yín, tó ní gbàgbé yín. Ẹ mọ̀ ní ẹni lẹ́ẹ̀kì tí olóṣèlú ò parọ́. Mo fọlọ́ búra, broadcast yẹn ń rùn. Mo gbọ́ láàárọ̀, mo kàn rẹ́rìn ni pé, "What is this man's problem?" Bẹ́ẹ̀ náà lẹ lọ campaign ní Kogi àbíbo, lẹ lọ jambula ẹnu ẹ. Ìgbà tí mo declare lẹ́nìí, ó wá dàárọ̀ la, ó wá gbá àwọn ọmọ yẹn. Ẹ tún máa sọ tán, ẹ tún sọ míì, ẹ tún sọ míì náà, tẹ mọ kejì náà, tẹ tún sọ àwọn ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ lẹ́nu. Ìgbà kan gbá àwọn ọmọ lọ́wọ́ ayé Goodluck, Goodluck ni gbogbo wọn pariwo. Ó wá dàsìkò tí yín, ẹ̀yin tẹ́yìn jẹ́ governor náà ń pariwo, wọn pariwo Tinubu. Ó yẹ kó bí yín lè rè pẹ́ ṣáájú náà mà. Ẹ bá gbẹ ti sọ ọgbọ́n ẹgbẹ́ ẹ̀sà tí n bá wà náà press wà láì, mo lè béèrè ọ̀yà sí pápá tẹ́ ní kọ́ lọ tì mí mọ́lé bẹ́ẹ̀ sà. Ṣé nǹkan tẹ́ ẹ sọ iṣẹ́ rò pé wá ẹ̀ ń dìṣà? You want them to be shouting Tinubu? Ṣé Tinubu ló ń gbowó local government ni? Ẹ̀yin lẹ sọ pé ẹ believe nínú third tier, ẹ believe nínú local government autonomy. Ẹ fún local government ní autonomy tó yẹ kán ní. Kò sẹ́ni tó lè mọ ọ bí alára. Ẹ lè rí gbogbo àwọn local government yẹn, ẹ lè rí gbogbo wọn tán. Ó ní community police yẹn ṣe wúlò. Àwọn community yẹn, àwọn tó máa jẹ́ police ibẹ̀ ni wọ́n mọra wọn. Àwọn local government chairperson, local government ibẹ̀ lọ́ ti wá. Àwọn ni wọ́n mọ àwọn tí wọ́n tẹ́ bàtà ń ta lẹ́sẹ̀, àwọn ọmọ tó kàn ní local government. Kí ló tẹ̀ release owó oníkálukú fún wọn kọ́ lọ́ fi pèsè ààbò? Kẹ́yìn kan máa play supervisory role. Ẹ ṣe yẹn, ẹ wá jókòó, ẹ wá make broadcast kan, ẹ sọ ohun tí ò yẹ kẹ́ ẹ máa sọ lẹ́nu. Ẹni tí presidency owó yìí tán sọ̀rọ̀, àwọn èèyàn kan máa fi ń rẹ́rìn ni. Kódà lára àwọn tó jẹ́ commissioner yín, tí wọ́n bá gbọ́ kínní yẹn, wọ́n ò ní lè sọ̀rọ̀ ní. They know it is not right. Wọn ò ní lè sọ fún yín ní tó náà ń jẹ lábẹ́ yín. Wọn ò ní lè sọ fún yín pé, "Sà, broadcast ẹ̀ make yìí, ó rùn, ó rùn gan, òun ẹ̀ kódà òun ẹ̀ bolẹ̀ gan, kò ṣeé gbọ́, it's not healthy. Ẹ sà, ẹ lọ yọ kó." Kẹ́ni kan yọ kó, ó dẹ̀ ti wà lórí social media. Kò ṣeé gbọ́ sà, kò ṣeé gbọ́. Ọlọ́run, kí UNN wá, kí Amnesty International báwọn kíní kan national kan wá, kan wá ṣe kí kan wá investigate bóyá Tinubu ló gbọ́ àwọn ẹ̀ pamọ́ or what, torí pé kó lè kán lè discredit yín fún 2027 tẹ̀fẹ́ jẹ. Tá a mọ̀ pé gbàkùtì wàhálà ìyàsí kò ṣe kó yọ̀rọ̀ fọ́nbọ̀ náà, ẹ̀ lè win local government yín. Ọlọ́run yà quote me, pẹ̀lú àwọn ọgbà tẹ́ ń kú lọ́yọ̀ State, Ọlọ́run ọba mẹ́rin lè win local government yín. Ẹ bọ́ síta kẹ́ ẹ bá ọmọ Ọ̀yọ́ State ṣe ń sọ nípa yín náà. Ẹ wá rò pé Tinubu wá bọ́dà pẹ̀lú yín. Ẹ̀yin já Àtìkù, àwọn Àtìkù náà lè halẹ̀ mọ́ Tinubu. Òbí kò lẹ́nu yàásí, Òbí òun kò lẹ́nu. Ká tó wá sọ pé irú ẹ̀yìn táwọn kódà yóò bá mi gbà tó bá ọmọ ẹ̀, yóò bá mi ṣe gbọ́ pé gbà kò tí ọ̀pọ̀lọpọ̀ ò tí ẹ̀ mọ̀ pé gbà kò tí kankan. Tẹ bá campaign, ìlú mélòó lẹ fẹ́ campaign dé? State mélòó lẹ fẹ́ lọ? Ẹ bá débẹ̀, èèyàn mélòó mi ò lè sọ. Tẹ bá lọ rent èrò, tẹ bá ń gbẹ má ṣẹ̀wọ́ sí èrò, èrò mọ́bí tó ń lọ, ó ń lọ rọ Tinubu. Ẹ mọ ni ọmọ olódò dẹ ẹ tó ń ṣe tí Nàìjíríà sì fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí ó campaign, ó ti wọlé inshallah, torí pé àwọn policy kan wà tó ń ṣe lọ́wọ́ tí Nàìjíríà sì ní, táwa Yorùbá need. Ẹ̀yìn àwa dé lọ́sàn-án gan. Ìyá mélòó lẹ tí jẹ́ nínú òṣèlú? Ẹ mọ ọdún tí Tinubu ti ń bá bọ̀. Ẹni gbàrà ẹni governor lọ́fẹ̀ẹ́, ẹ wá rò pé máa di president náà lọ́fẹ̀ẹ́. Bọ́n ṣe sáré ṣe nìyẹn. Ẹ mọ iye ọdún tàtìkù ti ń try ẹ. Ẹ rò pọ́fẹ́ lóru. Ok, dey play. Ẹ lọ yọ ọkùnrin yẹn kó mbẹ o. Then my governor sir, mo fẹ́ kẹ́ ẹ ṣe normal sí i. Mo fọlọ́ búra, you are one of the best governor tí mo mọ̀ lórí Nàìjíríà, because you really perform, to say the truth.
You performed, bó òṣèlú ò jẹ́ kí n tẹ́ ṣe yẹn yọ mọ́. Òṣèlú tẹ̀ ń play náà, tẹ́ bá jẹ́ pé nìkan ló advice yín pé kẹ́ lọ gbáko ti presidency, orí onítọ̀hún ti ẹ lọ sọ fún pé ọ̀tá yín ni. You could have been the best president, the best governor in Southwest. Ọlọ́run, lẹ́yìn Sanwó-Olú, ẹ̀yin lẹ́ẹ̀bà tún jẹ́ the best, because ah, Ọlọ́run bá mọ̀, Ọlọ́run ẹ try lọ́yọ̀ọ́, but unfortunately ẹ ń fi sókínkín bàdíjẹ́. Àwọn ọ̀tẹ̀ òṣèlú tẹ́ ẹ ṣe yìí kò ní jẹ́ kẹ́ ẹ débì kankan. Ó ń shield gbogbo dáadáa tẹ́ ẹ ti ṣe pamọ́. Ẹ mọ bá àárọ̀ Ọ̀yọ́ ṣe lè kú torí yín tẹ́lẹ̀. Sọ yẹ kí Oríyọmí yẹn gbà kò tí kẹ́ bá takò ẹ̀. Àwọn ọ̀tẹ̀ òṣèlú tẹ́ ẹ ṣe náà ni sáà. Ẹ lọ change mind yín o lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó ń gbé yìí. Ẹ kú òǹdí ẹ o, ẹ kú òǹdí ẹ o. Àwọn ọmọ Yorùbá ready láti tátán pẹ̀lú tẹ́ bá tún bẹnu àtẹ́ lu gbogbo àwọn tí wọ́n dààmú lọ́tún lọ́sì. Àwọn míì lose ẹ̀jẹ̀, ẹlòmíì lose ẹ̀mí ẹ̀ sí, ẹlòmíì kú sí. Lọ́lọ́ ṣe wọ́n wá address yín, wọ́n wá síbẹ̀ ọ̀ká ọmọ ẹ̀ wá. Ẹ̀yin náà wú fún àwọn ọmọ ẹ̀ tí ó bá sí effort federal government tó fi rí wọn gbà pé láyọ̀. Ẹ̀yin tẹ́yìn jẹ́ number one chief security officer, ẹ sọ tẹ́ ẹ ṣe sí, ẹ sọ role tẹ́ play káyé gbọ́ lórí kan release am. Even you are not even aware wọ́n máa release àwọn ọmọ yẹn. Gbogbo wàhálà táwọn àmì wá ṣe ẹ̀ mọ́. Definitely you even abandon them, because èmi ò rí any activities ìgbà tí gbogbo àwọn àmì yẹn sọ̀rọ̀. They didn't say the Oyo State government ó ṣe báyìí rárá. Àgbọ̀ ẹ tiẹ̀ sínú fíìmù yẹn rárá. Wọ́n wá kúkú fíìmù yẹn wá jáde tán, èyí wá discredit title tán fún ẹ lẹ́nu ọ̀rọ̀, ẹ lẹ́nu ọ̀rọ̀. Broadcast yẹn kò bójú mu ní tèmi o, ní tèmi o. Broadcast yẹn kò wọ́ ọ̀tẹ̀. Bóyá àpọ̀ tí mò ń sọ lè má yẹ ẹ̀yìn èèyàn. Ẹ jẹ́ ká sáré wo broadcast yẹn nísinsìnyí níṣẹ́jú 2, ká sáré wo.
My dear good people of Oyo State, today our hearts are filled with immense relief as the children and teachers abducted from the Ahoro Esinele and Yawota communities in Orire Local Government Area have finally been reunited with their families. For every parent who endured weeks of uncertainty, every child who lived through this traumatic experience, and every citizen who prayed and hoped for their safe return, this is indeed a moment of thanksgiving. Yet, even as we rejoice, our relief is tempered by profound sorrow. We mourn the tragic loss of lives in the course of this unfortunate incident. Among them were two dedicated teachers, Mr. Joel Adesina, who was killed on the day of the abduction within the school premises, and Deacon John Olaleye, who died while in captivity. Many Nigerians witnessed the horrifying video showing the brutal murder of Mr. Michael Oyedokun, a dedicated teacher whose life was cruelly cut short by these terrorists. We will never forget security personnel, hunters, and members of the Oyo State Amotekun Corps who paid the ultimate price in the line of duty. Lieutenant F.A. Isaac, Mr. Adigun Shuaibu, Mr. Isa Saliu, Mr. Rafiu Ayuba, an unnamed soldier. We pray that Almighty God grants them eternal rest and give strength and comfort to their families during this painful period. We also honor the courage of Mr. Bamidele Paul, who sustained serious injuries and is presently receiving treatment. We pray for his full and speedy recovery. I thank the people of Oyo State for their patience, resilience, and cooperation throughout this difficult week.
especially those whose daily lives were disrupted by the security measures and curfews that became necessary in the interest of public safety. While we give thanks today, we must also remain vigilant. The threat posed by criminal elements has not disappeared. Experience from other parts of our country has shown that terrorist and bandit groups often seek to strike again where they perceive vulnerability. We must therefore not allow this moment of relief to become a moment of complacency. Security is everyone's responsibility. If you see anything suspicious, report it immediately to the appropriate security agencies. You may also call 615, Oyo State's toll-free emergency line for security and other emergencies. The vigilance of our communities remains one of our greatest strengths. This painful experience has also compelled us to rethink how we secure communities that border the Old Oyo National Park. Under our constitution, national parks fall under the jurisdiction of the federal government, and we respect that constitutional arrangement. However, constitutional limits do not diminish our responsibility to do everything within our lawful powers to protect the people of Oyo State. Accordingly, the Oyo State government will immediately strengthen oversight of all access routes leading into and out of the Old Oyo National Park through our adjoining local government areas. We shall introduce appropriate measures to regulate movement through these corridors, improve community intelligence, strengthen collaboration with local communities and security agencies, and establish clear protocols that make it more difficult for criminal elements to exploit our border communities as safe passage or operational bases. Detailed implementation guidelines will be announced shortly. Leadership is ultimately measured not only by how we respond to tragedy, but by whether we learn from it and build stronger institutions afterward. That is the commitment we make to the people of Oyo State today. The reunion of these children and teachers with their families does not mark the end of this painful chapter. It marks the beginning of another responsibility, our collective responsibility to establish the truth. The circumstances surrounding this incident are sufficiently grave and unusual to warrant independent scrutiny beyond our domestic institutions. I therefore, with a full sense of responsibility as the executive governor of Oyo State, call on the appropriate international human rights and accountability mechanisms, including those within the United Nations system, to closely examine the facts surrounding this abduction and the circumstances of its resolution. Such scrutiny is not intended to undermine our institutions. Rather, it is intended to reinforce public confidence that the truth will be established and that every person found to bear responsibility, regardless of office, influence, or affiliation, will be held accountable. Under the Constitution of the Federal Republic of Nigeria, the primary responsibility for national security rests with the federal government and the security agencies under its command. The Nigerian people, therefore, deserve a full and transparent account of what happened, who was responsible, whether there were institutional failures, negligence, or collusion at any level, and what measures must now be taken to ensure that no community is ever subjected to such an ordeal again. This is not about politics. It is about justice for the victims, reassurance for our people, and restoring public confidence That every Nigerian child can go to school without fear. To every parent across Oyo State, let me assure you that your government has heard your fears. We will not relent until every lawful step has been taken to make our schools and communities safer for our children. As the government of Oyo State, we will continue to support every lawful effort that strengthens our security architecture, protects our people, and brings every person responsible for this tragedy to justice. May Almighty God continue to watch over us. God bless Oyo State, and may God bless the Federal Republic of Nigeria.
Look how beautiful that speech is. Unfortunately, àwọn ọ̀rọ̀ òṣèlú tẹ̀ kìbọ̀ ẹ kàn fọ́ lójú ni. It is true that the responsibility of security of Nigeria is rested on federal, but not only federal. You are number one security of your state. The same responsibility rests on you too as number one security of your state. Àbí ṣé federal lè fẹ́ kó bá govern state yín fún yín ni? No, ṣé president ní kó wá govern state yín? If you want that, kúkú forget about one, state allocation; two, security vote; three, owó local government. Oníkálukú ni kó gbé ẹrù ẹ̀. Ẹ má shift ẹrù yín lé federal government lórí. Mélòó federal lè gbé? You are saying that ojúṣe federal government ni kó secure Nigeria, Nigerians. Yes, it is true, but supervisory role, complementary role rather, òní federal máa ṣe. Wọ́n ti different stratas ní Nigeria wà. One stratum lẹ́yìn among the stratas of Nigeria. We have state, we have local, we have federal. Ẹ̀yin state yìí, Ọ̀yọ́ State yìí, apá kan lẹ jẹ́, adẹ̀ ní olórí níbẹ̀, which is you. So anything tó bá ṣẹlẹ̀ state yẹn, it is rest on you. It is you we are going to ask, torí pé ilẹ̀ serve as number one security officer of your state. Tí agbára yóò bá wá kalẹ̀, máa wá pe federal. Wọ́n sọ pé ẹ as a state we did not have capacity. If you give us military, àbí náà bó sá sọ̀rọ̀ yẹn bá kan, you must give us. Nítorí sọ ni pé bẹ́ẹ̀ bá fún wa ní ológun, kẹ́ fún wa láṣẹ náà láti control wọn. I cannot control commissioner of police in my state. It means you are not capable, torí pé commissioner of police state responsible fún governor state. Tí governor state bá sọ lẹ́nu pé "I cannot work with this man," ẹsẹ̀kẹsẹ̀ náà máa gbé commissioner kó state yẹn. Tí governor bá pe commissioner of police lẹ́ẹ̀kan, gbọ́dọ̀ dáhùn lẹ́ẹ̀mejì, unless you don't know your standard, you don't know your capability ló fi máa jẹ́. Tí governor bá yọ, ṣé commissioner of police ò ní bẹ́rí fún? Ó di dandan kó salute ẹ̀ náà. Kódà inspector general of police lè salute governor. So it's not a big deal. Ẹ má máa overflog ẹ, ẹ má máa paint ẹ bẹ́ẹ̀ ni pé you have no say lórí àwọn security Nigeria. You have say because you are the chief security officer of your state. State yín dẹ̀ ní state commandant, wọ́n ní artillery brigade tó wà ní state yín. Ó ní NFMA, àbí kí ló pè tó lead wọn yẹn, two div. So military base wà bẹ́ẹ̀. You have right to tell the commandant, ẹjọ́ kan báyìí ló ṣe wá o. Ìyẹn pé chief of army staff, wọ́n dẹ̀ mobilize. But situation you are painting it as if you have been decapitated, you don't have any capacity, you don't have any power. Irọ́ ni sà. Ẹ̀yin ní kẹ́yìn lọ cross t's yín, kẹ́ dot i's yín, kẹ́ dẹ̀ ṣe pẹ̀lú government of the day. Go and liaise with Mr. President. He's not your enemy. For the fact pẹ̀jọ ẹjọ́ gbàpò tí against her, it does not mean, you see, politics is not enmity. That you people are practicing, both of you, you are vying for the same post, does not mean you become enemy. No, you are still a governor. You are still governing your state under the federal government.
Ó di dandan kẹ́ ẹ sì máa liaise mọ́ federal government. Kò yẹ kẹ́ ní divergent ideas lórí governance state yín for now, because you are still the serving state governor. But situation whereby you want to abandon your governance, you want to abandon your governorship activities for your presidency ambition, it is wrong. Your presidential ambition does not over shouldn't override your governorship duty. That is just it. You are still a governor in your state. Ẹ kọ́kọ́ gbọ́dọ̀ mójútó security state yẹn náà. That's why you must liaise with the federal for now. Tó bá dọ̀rọ̀ oníbòde, ẹ lè ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ọlọ́múlẹ̀dẹ́kù yẹn gbé, but tó bá kàn án governance, he still your president. You either take it or you leave it. Wọ́n ẹ̀ tí ì ṣe counterpart lórí yẹn. He still your president. Liaise with him, tell him whatever you want in your state. Other governors are doing that. Tí ń ṣe fẹ́ le, tí ń ṣe fẹ́ le tó báyìí, kí ló dé tó jẹ́ ilẹ̀ mú everybody lọ́tà? Ẹ wo beautiful speech tẹ́tẹ́ make, à ń lọ fi sókíkí bàdíjẹ́. Èmi ò ní tèmi o. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lẹ́fẹ́ ṣe ní kẹ́ ẹ ṣe, bẹ́ẹ̀ ṣe máa secure ló àwọn local, pàápàá jùlọ àwọn tó wà remote, àwọn rural areas. Wọ́n wá sí urban. Kẹ́ ẹ tó gbọ́ pé wọ́n jí ọmọ school gbé ní urban ló máa pẹ́ bẹ́ẹ̀. Rural tọ́lọ́ pọ́n mọ̀ pọ́n bẹ́ẹ̀ làwọn máa lọ safely. Nítorí bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀yin governors nìyẹn, ẹ̀ kí n kí ẹ̀ lórí rural ẹ̀rọ, àwọn rural areas yẹn. Tẹ́ bá fẹ́ gbàgbọ́ lọ́wọ́ wọn náà lẹ máa ń lọ. Ẹ̀ dẹ̀ ní pé mọ́tò tó máa tètè bàjẹ́ lọ, Hilux lẹ máa kó lọ àti bọ́ọ̀sì. Àwọn jeep dáadáa tó fine ẹ̀ ní kó wọn lọ bẹ̀. Àwọn Hilux, àwọn bọ́ọ̀sì láńdà ọjọ́ pé tó bá gbòkúta báyìí, wọ́n máa kọjá lórí ẹ̀sìrètì náà lẹ máa kó lọ. Ẹ ti mọ̀ pọ́nà wọn ò dá, wọn ò ní any social amenities. Tó bá tásìkò bọ̀, ẹ lọ bẹ̀ lọ kàpé, ẹ ṣèlérí ẹlẹ́ka lọ́rùn fún wọn. Tó bá yá sí ẹni tó bá wo commandant wọn yẹn, ẹgbẹ́ àwọn tó sọ, ó nígbà táwọn gbọ́, ó láwọn ní láti sáré gbogbo eré táwọn mọ̀ sáré àwọn sẹ́. Wo distance yẹn sí security, ẹ wo distance security sí ìlú tó ti gbé àwọn ọmọ. Ọ̀gá ọlọ́pàá gan, Ọlọ́run ló mọye kilometers tó máa ride kan tó débẹ̀. Local vigilante náà sáré mọ́ wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. And mark you, kò ń ṣoríire local government yẹn nìkan ló rí bẹ́ẹ̀ o. A lot of local government tó jẹ́ pé wọ́n wà remote, bọ́n ṣe máa rí nìyẹn káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri Nàìjíríà. Governors are not taking cognizance of àwọn rural areas yẹn, and I don't know why. Ibẹ̀ ní security yẹn ti pọ̀ sí jù sí. You people should mindful of all those places. Otherwise, ìjọba ti gbé tíṣà lọ́bẹ̀ ló ti máa sá lọ pé mo yọ̀ǹda mi ṣe tẹ́ mi teach mọ́. Ẹni jìsí kòtò tí kára yòókù lọ gbọ́. Mi sọ àwọn ọmọ ìlú yẹn o, bẹ́ẹ̀ pé ẹgbẹ́ tíṣà kan wá látọ̀dọ̀ jíjìn wá máa lọ àwọn abúlé yẹn, wọ́n á rò dáadáa kan tó lọ, wọ́n á rò dáadáa kan tó lọ. Principal mi tàn gbé akọ̀dúpẹ́ fọlọ́run pọ́n náà ti gbé lẹ̀. Kò dẹ̀ tí mo sọ níjọ́ tí wọ́n release àwọn ẹ̀gbẹ́, kò tí ì tán, ó tún kù níbọn ró o. Àjẹdẹ́ kì í jẹ́ ẹ̀kan kó dáwọ́ dúró. Bẹ́ẹ̀ governor wa, mo fẹ́ kẹ́ ẹ sì fi political ambition yín yẹn, ẹ gbé sí abẹ́ governorship tẹ wà. Tẹ bá ti lọ gbé political ambition yín, presidential ambition, tẹ bá lọ gbé sórí governance, lórí governorship tẹ wà, wàhálà yẹn lè ṣàṣeyọrí lọ́yọ̀ State. Wọn bá tó kù yìí, àwọn èèyàn ṣépè fún yín ni, torí gbogbo tẹ bá ń ṣe, gbogbo tó bá ṣẹlẹ̀, ẹ má máa kò ṣèlú bọ̀ ni, ẹ má máa wùwà pé opposition ni yín ni. Ẹ dẹ̀ nírí tó yẹ kẹ́ ẹ gbàgbà lásìkò. Ọlọ́run á yọ́nú sí wa. Èmi nìkan kọ́ ni mo sọ̀rọ̀ yìí. Bàbá kan náà wà, gbogbo àti mọ bàbá yẹn ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí. Mo fẹ́ ká tẹ́tí ká gbọ́ nǹkan tí bàbá yẹn náà sọ lórí subject matter tá à ń sọ yìí. Ẹ já lọ gbọ́ bàbá yẹn.
Nígbà tí fọ́nrán tó jáde ní gbogbo àná káàkiri gbogbo àgbáláyé tí wọ́n fi ń dunnú pé ah, àwọn ọmọ tí àwọn bòròró àti àwọn bandits, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pè wọ́n, tí wọ́n gbé, tí wọ́n jí gbé ní ìlú Ọ̀yọ́, nílùú Ògbómọ̀ṣọ́, níbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, fọ́nrán yẹn jáde ní pé wọ́n ti gbà wọ́n lẹ̀, wọ́n ti rescue wọn lánàá, tó dẹ̀ káàkiri gbogbo àgbáláyé. Ṣùgbọ́n nígbà tí fọ́nrán yẹn jáde, a tún rí àwọn fọ́nrán míì kankan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ ní pé Àwọn wo gangan ló gba àwọn ẹ̀wọ̀n yìí? Ṣé olóyè Sunday Igboho ni? Ṣé àwọn ọlọ́pàá ni? Àbí àwọn ìjọba kàn fi àwọn nǹkan wọ̀nyí, àbí kẹ̀ wọ́n kàn fi ń rú wa lójú ni? Bàbá, nígbà tí ẹ rí fọ́nrán yẹn jáde, kí lẹ tiẹ̀ lè kọ́kọ́ sọ nípa nǹkan tí ẹ bá pàdé náà?
Kó tó di pé final one, èyí tí wọ́n sọ pé wọ́n fi wọ́n lẹ̀ ta tó wá jó tọ́ yẹn ó jáde, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ń jà rìnrìn. Ṣùgbọ́n fẹ́ kẹ́yìn tẹ́ máa ń wò mí létẹ̀ ń gbọ́ mi, kẹ́ máa gbọ́ ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu gbà mí, ẹ́ rí i pé mo máa ń ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kí tó sọ̀rọ̀. Nínú last interview mi, tẹ́nìkan comment pé wọ́n náà ti kó àwọn ọmọ ẹ̀ kúrò nínú igbó reserve ti Ọ̀yọ́. Mo ní kò possible. Mo ní torí Sunday Igboho ó ti curb àwọn area àbìkan bẹ̀ yẹn. Àwọn local vigilante ti curb area àbìkan bẹ̀ yẹn. Àwọn sójà àti àwọn army, àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn náà ti kọ́ gbọ́n dẹ̀ ti rí i pé àwọn ti ń súnmọ́ àwọn ọmọ yìí. Kò ṣeé kù kiri ṣe ni nítorí ẹ̀mí àwọn ọmọ yìí. Ẹgbà yẹn ni Sowore sọ pé wọ́n ti wá fi helicopter kó wọn kúrò níbẹ̀ lọ Àbújá àbíbí kan. Mo ní kò possible. Helicopter ṣe fẹ́ land sínú reserve yẹn tí àwọn èèyàn onímọ̀ pé helicopter ti land sínú reserve? Gbà tó tún pẹ́, ta tún gbọ́ pé wọ́n ní wọ́n ti gbé wọn lọ Kútọ́nù, pé àwọn ìjọba Kútọ́nù ni wọ́n sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí bí pé kí wọ́n wá gbà wọn kéde. Mo ní kò bó ni wọ́n fẹ́ gbé wọn gbà tí wọ́n fi dé Kútọ́nù. Ṣùgbọ́n nígbà tá a wá rí the last one, kódà bẹ́ẹ̀ mi gan ṣe rí, mi ò kọ́kọ́ gbàgbọ́. Ṣùgbọ́n nígbà tí mo rí ọ̀rọ̀ wúmọ̀, mo rí pé ọ̀rọ̀ yẹn, ìdùnnú yẹn kì í ṣe tẹni tó wà nínú igbó. The first phone call tí kò máa gbà, ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká máa ronú, ẹ jẹ́ ká máa kí ni wàá máa dùn sí nǹkan rere. Tí àwọn èèyàn bá ṣe tí ò dẹ̀, special àwọn tó jó lórí wa, ẹ jẹ́ ká sọ, ká jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe yóò dáa. Tó bá tún wá ṣe tó dáa, ẹ jọ, ẹ jẹ́ ká máa kàn sára sí wọn. Àwọn tí ó lọ sínú igbó tó lọ rescue wọn yàtọ̀kùn, àti sójà o, àti civilians o, àti private force o, àti gbogbo joint task force àbí local vigilante, wọ́n ní ẹbí, wọn lọ́mọ, wọn níyàwó léwu. Kí ló dé tá a commend wọn pé wọ́n tiẹ̀ risk ayé wọn pé wọ́n lọ sí nǹkan yìí? The first thing tí ẹ kọ́ máa wọ́n san ransom ni wọ́n fọ wọn ò bá san ransom. Tó bá jẹ́ ọmọ tiẹ̀ náà gbé sínú gbó, ó ní lọ́ta lé ẹ̀tọ́ náà láti gbà ní. Ṣé òbí kan lè wọ ọmọ ẹ̀? Ìyá kan lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì mi, ó rán ọmọ pé kí ọmọ kó lọlé lọ mú nǹkan wá, pógun ọ̀kadà, fóònù ọmọ ẹ̀rín ìgò kú, ó di jìnnìjìnnì mi délé ní. Abiyamọ gidi ò ní gbọ́rọ̀ ẹ̀ kínú ẹ̀ má bàjẹ́. So tíjọba bá san ransom, good, good for them, asàtìrí àwọn ọmọ yẹn gbà. Bẹ́ẹ̀ pẹ̀lú tá a rí, a rí pé kì í ṣe issue ransom, nítorí pé nínú fọ́nrán tó gbé jáde tá a dẹ̀ rí i, wọ́n pa nínú àwọn bandit wọn níbi mẹ́sàn-án, wọ́n dẹ̀ kó mẹ́jọ láàyè tá a dẹ̀ rí tí wọ́n sọ fídíò wọn. Wọn ò lè san ransom fún wọn kí wọ́n arrest wọn, kí wọ́n pa wọn. Then sẹ́rí gbogbo àwọn tó nípa nínú kinní yẹn pátápátá, ó ní ó yẹ kí gbogbo wa ká máa ṣàdúrà fún, ká dẹ̀ máa dúpẹ́. Sunday Igboho wọnú igbó, ó ń sọ fídíò yẹn bí wọ́n ṣe ń súnmọ́ àwọn bandit yìí. Kódà ibi tí wọ́n ti kan màálù wọn, tí wọ́n ti rí petrol, tí wọ́n ti rí traces. Màálù ọ̀sán lè gun ọ̀kadà, màálù ò lè lo petrol. Bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń súnmọ́ wọn ni wọ́n mọ̀ pé wọ́n ti ń súnmọ́ àwọn yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò yẹn náà ni wọ́n ṣe tiwọn. It was a joint effort. But nǹkan kan tó ń dùn mí lọ́rọ̀ àwa Yorùbá ni pé every good things tí ìjọba bá ti ṣe, because of that personal hatred tá a ní fún wọn, ààyè sí nǹkan mìíràn ni. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́gbọ́n, ká máa appreciate pé àwọn yìí ṣe nǹkan kan tó dáa. Tí èèyàn bá fún ẹ ní ₦10 lónìí, tó bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ, inú rẹ̀ á máa dùn láti máa ṣe sí i. Bẹ́ẹ̀ kéèyàn fún ẹ ní 1,000, kó ní ṣé 1,000 ni wọ́n fi ń jẹun ni? Mo ní ọ̀rẹ́ kan, ó lóun fẹ́ ra data. Mo send 2,000 kó fi ra data. Ó ní ṣé data 2,000 lèmi ń rà ni? Mo ló ní 500 lèmi máa rà. Ó ní 500, ní 1,000 lèmi ń rà. Bẹ̀tẹ̀ mi believe pé kì í ṣe data nìkan ló fẹ́ rà bẹ́ẹ̀ kì í send 2,000 sí ẹ. Ó dá tí ò bá tẹ lọ́rùn, send owó mi. Ṣé màá fẹ́ ní ẹ lówó lọ́jọ́ mi?
Rárá.
Bẹ̀tẹ̀ tí mo send 1,000 sí, tó fi àdúrà tó fi tẹ̀lé, tó fi ọpẹ́ tẹ̀lé, tó pé gbogbo tí ó dùn mí nínú lò náà ṣe, màá máa wá, mo máa rí 1,000, 2,000 lójoojúmọ́, one five, kó má fẹ́ yìí. Tí ìjọba bá ṣe nǹkan, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ẹ tún educate àwọn tó kù pé kí wọ́n máa appreciate tí ìjọba ṣe. Mo máa ń dira fẹ́ẹ̀tì ńgbà mí tí kan bá ń lọ lẹ́ni yìí. Mo wo fọ́nrán kan lórí ayélujára tí ọmọ Ìgbò kan tó ń sọ gbogbo ọ̀nà tí ìjọba yìí ṣe ní East. Ó wá sọ fún àwọn ẹ̀ pé pẹ̀lú gbogbo tẹ́ni yìí ṣe yìí, kódà kó tiẹ̀ ṣe tó ẹ̀yẹ, ká sì dúpẹ́ rere kan tó ṣe náà. So the rescue is joint effort. Ọlọ́pàá ò claim pé àwọn nìkan ni, sójà ò claim pé àwọn nìkan ni. And when the government and what do you call it, commissioner of police àti AIG gan tó dúpẹ́ lọ́dọ̀ àwọn yẹn, ó ní pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn local vigilante àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn èèyàn tó pọ̀, Ló fi ṣeé ṣe. Adúpẹ́ pé wọ́n dé láyọ̀ àtàlàáfíà.
Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run. Bàbá, ẹ ṣeun gan bí ẹ ṣe bá wa yànnà náà yẹn. Lẹ́yìn ìgbà tí fọ́nrán yìí náà tú jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ pé oníkálukú ń sọ pé kó dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ akitiyan tí wọ́n ṣe lórí bí àwọn ọmọ yìí ṣe jáde. Ṣùgbọ́n a tún wá rí pé àwọn kan náà tún jáde tí wọ́n tún sọ̀rọ̀ ń pé ṣebí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ìlú Ọ̀yọ́ ni, wọ́n dẹ̀ ní gómìnà ń bẹ̀. Kàkà tó yẹ kí wọ́n gbóríyìn fún gómìnà tó ṣiṣẹ́ gangan, ó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed kankan ni wọ́n ń gbóríyìn fún, ní pé ìtumọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ló ṣakitiyan tí àwọn ọmọ yìí fi jáde, ń pé kò ń ṣọwọ́ Ṣèyí Mákindé, ń pé ṣé kò ń ṣe pé kíní yìí ti ń jọ ọ̀rọ̀ political things tó fẹ́ fi máa bá wọn jẹ?
In everything in Nigeria, in everything in Nigeria, they must politicize it. Kò sí tí ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọn ò ní fòṣèlú sí. Ṣèyí Mákindé gbé àwọn ìgbésẹ̀ kan táwọn èèyàn fẹ́ mọ wà suspicious about him. Àwọn èèyàn believe pé ọwọ́ Ṣèyí ò mọ́, ọkàn rẹ̀ ò mọ́. Maybe because of his political wind kìíní kan báyìí tó ń blow ẹ̀, bóyá òun gan ò get ara ẹ̀ mọ́, because there are some things you do táyé àròrò kúrò sí ẹ. Nígbà tí Sunday Igboho gbé fọ́nrán jáde pé àwọn ti close mọ́ àwọn ọmọ yẹn, àwọn dẹ̀ ti rí i pé àwọn ti fẹ́ débi tí wọ́n wà, pé lágbára Ọlọ́run àwọn ò ní pé pẹ́ kó àwọn ọmọ yẹn jáde. Mo rò pọ́sẹ̀ tó kọjá nìyẹn. Tẹ́ bá wo fọ́nrán yẹn, ọjọ́ tí Sunday Igboho sọ̀rọ̀, ọjọ́ yẹn ni Ṣèyí Mákindé gbé ló náà sọ̀rọ̀ jáde tó ní gbogbo àwọn local vigilante, àwọn tí kì í ṣe ìjọ tí wọ́n dá lọ sínú igbó fúnra wọn, pé kí àwọn yẹn, pé kí wọ́n work according to directive látọ̀dọ̀ ìjọba, pé nǹkan má dá nǹkan ṣe fúnra wọn. Ẹ gbọ́dọ̀ statement yẹn. Ẹni tó fi lé àtọ̀ náà sílẹ̀, Sunday Igboho ní òun fi more than ₦1 million ra epo lójoojúmọ́ ìnọ́dá fún gbogbo mọ́tò tí wọ́n fi ń àtọ̀kadà tó fi ń rọ́ tó fi fún gbogbo bẹ̀ yẹn. Now, instead kò commend wọn pé, "Ah, thank God for good news tá a gbọ́ látọ̀dọ̀ àwọn yìí," ó ní pé ẹ̀yin private security, ẹ̀yin tó ẹ pẹ́ ilẹ̀ rán yín lọ, ẹ rìn pẹ̀lú àṣẹ ìjọba ni, ẹ má ṣe bó ṣe wù yín nínú igbó. Ṣé wọ́n máa control ẹni tó wọnú aginjù ni? Ṣebí ẹni tó wọnú igbó ló mọ bí tí ó gbà lọ? Then lẹ́yìn ìyẹn, ó tún kó tó gbà, ó tún gbé press statement kan jáde pé òun declare fún presidency ní ìrọ̀lẹ́ èní. Ọjọ́ kejì, wọ́n wá kidnap àwọn èèyàn. Ṣé kidnap and plan kidnapping fún 2 days ni? Before these people are they so mean, they were so professional and they have a lot of network. Ohun tí wọ́n ṣe ní Ọ̀yọ́ yẹn, ó lè má jẹ́ oṣù kòsù 2 náà ti plan rẹ̀. Ó lè má jẹ́ oṣù 3 náà ti plan rẹ̀. You can't plan kidnapping today and carry it out tomorrow. So kí ni ó declare for presidency? Kí ló ní í ṣe pẹ̀lú pé wọ́n kidnap ọmọ? And it's just a matter of 6 hours. So gbogbo ọ̀rọ̀ tó ń jáde látọ̀dọ̀ Ṣèyí Mákindé àti àwọn ìgbésẹ̀ tó ń gbé làwọn fi believe pé kò wà committed to the rescue. But ààrẹ òun ni commander in chief. He is the one to command all these people to come. Ìjọ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́, I repeat it, ọjọ́ kejì ní IG débẹ̀ náà, ní IG dé Ògbómọ̀ṣọ́ ló dé fẹ́ nìyẹn. Ẹ sọ fọ́nrán kan tí local government chairman Oríire yẹn àbí ìyàwó ẹ̀ tẹ̀tìrì tó fi sí àwọn family àwọn yẹn. Ẹ bá mi gbé fọ́nrán kan jáde tí statement kan jáde látọ̀dọ̀ chairman Oríire local government. Àwọn ẹbí tí àwọn yẹn fi lẹ̀ at everything, kí ni effort Oríire local government yàtọ̀ fún jọ́tí Ṣèyí Mákindé lọ́bẹ̀? Ẹ press release wo ni Ṣèyí Mákindé àbí press kìíní ẹ̀ tó gbé jáde lórí abducted children yìí? Ìjọ tí Ṣèyí Mákindé bá máa sọ̀rọ̀, is either there is a success story from the bush and want to counter bí ìgbà pé Sunday Igboho fẹ́ gba ògo tòun. Every one of them was focused on Igboho achievement, and Igboho is not doing it for money. Ta ló ń fún lówó? Èló ni wọ́n ti fún? Even they give him money, he deserve it because he made an effort. Àwọn other side náà tó ń pariwo ẹ ó shoot screen, ó ṣe kíní kan, ṣé script tó shoot báyìí, ṣe àrí ìtumọ̀ script tó shoot ni? But the only advice I give to government, àwọn ọmọ yẹn ti kúrò nínú igbó. Àwọn nìkan ní nǹkan tá à ń bẹ̀rù nínú igbó kí nǹkan bá ṣẹlẹ̀ sí. Yesterday, I am not saying the soldiers and the army, they should not withdraw, but it's too early. Mi ò expect kí wọ́n lọ báyìí lọ lánàá yẹn. Bí wọ́n ṣe wá gbòòrò yẹn, bóyá èmi nígbàgbọ́ pé àwọn set tó rescue wọn yẹn, wọ́n ní kàn lọ sinmi ni, bóyá láti deceive àwọn bandit yẹn pé káwọn náà lè wà confuse pé wọ́n ti lọ.
Àti you are getting what I'm saying? Atọ́kùn.
Bẹ́ẹ̀ni.
Mo advice ìjọba, mo advice ọba, gbogbo ọba aláyé tó wà ní ilẹ̀ Yorùbá in general. Mo advice àwọn private security yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho, mo kan sára sí sàdánkátà fún ẹ. Kó ìsìn ìlú ẹ̀kọ́ Olóyè Sunday Igboho wá gbéra dì, kí gbogbo local vigilante bẹ́ẹ̀ kí wọ́n wá gbéra dì, kí wọ́n gbáradì gidi. Ìsìn ìlú ẹ̀ kí sójà, army, air force, kí wọ́n gbáradì, kí àwọn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n wọ̀ láti Ọ̀yọ́ side, àwọn tó wà ní Ọ̀ṣun kí wọ́n wọgbó yẹn láti Ọ̀ṣun, àwọn tó wà ní Kwara kí wọ́n wọ̀ láti Kwara, àwọn tí wọ́n wà ní Ọ̀ṣun ẹ̀, kí lórúkọ ẹ̀, Èkìtì, kí wọ́n wọ̀ láti Èkìtì. This reserve, ó cover almost all the states ni, according to the people. Wọ́n ló dé ní Niger State. Wọ́n ló cover part of Kaduna gan. Let everybody enter from their own state, kí wọ́n kó àwọn bandits yìí sáàrin. Anybody tẹ́ bá ti rí nínú aginjù, ẹ ti mọ̀ pé kì í ṣe èèyàn rí. Wọ́n ní ẹ ẹ kì í jákùmọ̀ ní kì í bá wọn rìn dí ọ̀sán, ẹni abíire kì í rìrù. Tí ọlọ́pàá bá ń parade lóru torí èèyàn ní 12 1, ṣé ẹni rẹ́rìn 12 1 ni?
Rárá.
Tí bá jẹ́ àwa tá à ń ṣiṣẹ́ ìròyìn abẹ́ tó bá ṣiṣẹ́ NEPA bí essential workers, á dẹ̀ ní àdìgà láti prove rẹ̀. Tẹ́ bá rí èèyàn ní forest, kò sí tó fẹ́ sí mbẹ̀. Àwọn tó ń dáko ń dénú thick forest táwọn yẹn wà. So this time around, kò sọ́mọ tá à ń bẹ̀rù mọ́nú gbó. Mo bẹ̀ yín, ẹ̀yin aláṣẹ, our president, the commander in chief, chief of army staff, this time ẹ̀ kàn bàbá di inú gbó yẹn. The news I heard yesterday make me happy from, I think, from Borno State. Our gallant soldier kill about 120 bandits yesterday. That mean pé new equipment tí chief of army staff tó kó fún wọn yẹn, ó ti ní effect. And now look at Nigeria for you. Tí mo sọ pé gbogbo wa tá à ń gbọ́ wúra wa báyìí, ẹ jẹ́ ká fi sentiment èdè sílẹ̀. Let us face the reality now. Now wọ́n fún chief of army staff, wọ́n kó new equipment, ó launch new equipment. Ó wá sọ pé òun sọ direct public fún gbogbo àgbáyé ní press release pé ẹ má dúró di order mọ́. Àti you had that. Tẹ́ ẹ bá ti wọnú forest, anybody tẹ́ bá ti rí, ẹ máa pa wọ́n.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ má dúró de order mọ́, ẹ máa pa wọ́n. Don't wait till you arrest them, kill them. It was that time lolórí burúkú kan tó nípò tí ayé ń pọ́nlé lókè ọ̀yà tó ṣe wá gbé ẹnu ẹ̀ gbọ̀ngbọ̀n pé gọ́ọ̀mẹ̀ntì dialogue with bandit now. Ṣé bóyá kí ni wọ́n dùn ní North yẹn ni pé at least end fẹ́ dé báwọn yìí. Àwọn èèyàn ń pa yín lójoojúmọ́, ẹlẹ́bí yín ni wọ́n, ọmọ yín ni wọ́n. So Nigeria will have a lot of things to do. Àwọn olórí wa, wọ́n ti fi ẹ̀yà, ẹ̀sìn àti òṣèlú, wọ́n ti fi bà tiwa jẹ́. And when we continue like that, we don't appreciate good things and condemn bad things. Tí ẹnìkan bá ti súnmọ́ wọn, bó bá ṣe tí ò dáa, kò ṣe tí ò dáa o, gbogbo tó bá ṣe ló good. Èyí tó jọ̀ta wọn kó máa pín. Let me tell you one thing today: tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ní ká máa fún ilé kọ̀ọ̀kan ní mọ́tò kọ̀ọ̀kan àti 1 1 million, àwọn kò sì tún máa ṣépè fún. And nothing kìnnì kan ọ̀tá ẹni ń podò ọ̀yà ní Yorùbá máa sọ. Bọ́ọ̀rọ̀ Nàìjíríà sì rí nìyẹn. I think at this level tá a wà, we should forget sentiment, religion, tribes and other things, and let's work together in peace.
Wow, ẹ ṣeun gan, bàbá. Sheikh Gumi, níbo ló máa fojú sí? Torí a ti rí fọ́nrán oríṣiríṣi tí Sheikh Gumi tó jẹ́ pé òun ló ń wọnú igbó, tó lọ ń bá àwọn bandits, tó lọ ń bá wọn sọ̀rọ̀. Bàbá, ṣé ẹ rí pé Sheikh Gumi gangan ó pẹ̀lú àwọn èèyàn tó ń gbàbọ̀dè fún wa nílùú yìí, àbí báwo lẹ ṣe rí sísà?
This is what I said. Ní tí mo sọ ló sì fẹ́ padà sí yìí, ní tí mo sọ lẹ́sìn padà sí sí. If even the government know that Sheikh Gumi is a problem to them, but that problem of religion, ethnicity, politics and that is olóńgbà tiwa jẹ́. Let me give you an example. Let's put Gumi in a side. Tí nígbà tí America release sponsor of bandit, ṣebí Rabiu Kwankwaso wà nínú orúkọ tí wọ́n release?
Bẹ́ẹ̀ni.
Ṣebí Rabiu Kwankwaso ló fẹ́ jẹ vice president Nigeria sí?
Bẹ́ẹ̀ni.
Tí ìjọba Tinubu bá arrest Rabiu Kwankwaso, wọ́n á nítorí pé ó fẹ́ compete against Tinubu ni. If they name Atiku today as one of the sponsors of bandits, tí ìjọba Tinubu bá arrest Atiku, wọ́n á nítorí pé ó fẹ́ takàn pẹ̀lú Tinubu ni. If Tinubu order DSS to arrest Gumi today, Nigeria will be unrest the next 3, 4 years, because àwọn yìí ti train ní àwọn kan tó jẹ́ pé wọ́n ti di robot, wọ́n ti di irinṣẹ́ wọn, wọ́n ní ìgbàgbọ́ nínú wọn.
Wọn ò nígbàgbọ́ nu ẹlòmíì mọ́. Ẹ wo mufti wo, ẹ wo statement tó sọ́mọ́ ẹ pé kí wọ́n máa kọ́ àwọn ọmọ lẹ́kọ́ bí wọ́n ṣe lè yìnbọn, kọ́ máa train wọn to be combatant kìíní kan. If Mákindé, kí lorúkọ ẹ, Ọ̀ṣun State governor, tó bá dà pé kí wọ́n lọ gbé mufti, Ìwó wà unrest, Òṣogbo yóò ní unrest, nítorí pé ó ti kó àwọn kan jọ tí àwọn yẹn tó ti di mufti ti di òrìṣà lójú wọn. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Ah, Gumi ní àwọn supporters, àwọn tó ń train Islamic fanatics tí wọ́n ju millions lọ, tó jẹ́ pé wọ́n believe nínú Gumi. But this is public something, kì í ṣe ta gbọ́dọ̀ sọ síta. Èmi ní ìgbàgbọ́ nínú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó mọ tó lè ṣe fúru Gumi, bẹ̀ tó ń dúró dàsìkò kan ni.
Bàbá, ẹ jẹ́ kí n béèrè béèrè yìí lọ́wọ́ yín. Tó bá yẹ pé ẹ̀yin gangan ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́lọ́wọ́, kí lẹ̀yin rò pé ẹ lè fi kọ́ ìyẹ́ Sheikh Gumi? Kí lẹ rò pé ẹ lè ṣe gangan?
Ó tí mo lè fi kán ìyẹn rẹ̀ náà ni tí ààrẹ ṣe lọ́wọ́ sí. Ó ṣe ní ọmọ náà náà sí náà ni. Ṣé bí òun kọ́ ló sọ pé kọ́ máa lọ mọ́ gbà ọ́ dà mọ́?
Bẹ́ẹ̀ni.
Ìkan ara nǹkan tó ń finish àwọn Gumi àtàwọn sponsor yẹn nìyẹn. Ẹ wo wọ́n ti tó fún wa ní wàhálà, this platinum àbí kí wọ́n porúkọ lithium àbí kí wọ́n porúkọ kíní yẹn tí wọ́n discover ní ibẹ̀ yẹn. Àwọn clinical people kan ni wọ́n ń wa kíní yìí tí wọ́n sponsor bandit. Now àti ní company factory méjì sè tí federal government ti ṣe, tó jẹ́ pé wọ́n produce kíní yìí now. Understand?
Bẹ́ẹ̀ni.
It's not government that is mining it, it's government that is processing it. They are now sending it abroad. So àwọn tó rí kíní yìí wà tẹ́lẹ̀, so mọ̀ bóyá Gumi wà nù wọn. Gbogbo àwọn mọ́làtàn lówó èyí gbọ́dọ̀ kan ti lówó. If gan láwọn Yorùbá, láwọn Ìgbò ara wa, ṣebí forest wa ní Ogun State ni wọ́n ti mú foreigners, Ìgbò, Yorùbá, tó ti mú wọn nínú igbó, tó yẹ pé ohun tí wọ́n produce ń bẹ̀, ohun tó ń ba yé àwọn ọmọ jẹ́ ni. Are you getting me?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tí wọ́n ń jẹ nínú ìbàjẹ́ yìí. If I had to be in the position as at now tí president ń rò lọ́kàn rẹ̀ pé I want to go for second time, kò lè sẹ́ni tì fún Gumi, because the opposition were looking for anything tí keg of gunpowder tí ààrẹ jókòó lé lórí yẹn tí wọ́n fi sáná sí, and any little mistake tó bá ṣe é sí, wọ́n á sáná bọ̀. Ìmídìí tó bá ti gbé Gumi, wọ́n ló gbé religion kìíní. Àwọn mo gbé, mo ti gbàgbé orúkọ máa kàn ní Kaduna Zaria side lọ́dún yẹn láyé, ó ti pẹ́, ó dàbí pé láyé Abdulsalam Abubakar gan ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀, tí wọ́n gbóhùn àtìyàwó ẹ̀ ń gbà yẹn. Ẹ wo arrest tó ṣẹlẹ̀ ní Kaduna gbà yẹn kó tó di pé wọ́n wá gbogbo kìíní yẹn dáadáa. Máa yẹn fanatic kan ni. And all these people tẹ́ rí yìí, all these Muslim clergies, they always impart many things on their followers, tó yẹ pé bí Ọlọ́run ni wọ́n jẹ́, ohun tí wọ́n bá ti sọ ni. I went to coordinate an affair, a program lọ́jọ́ fún àwọn Ali Usman Islamic Society ní Èkó bíbá yìí. Wọ́n pe gbajúgbajà oníwàásí àgbáyé kan tó lórúkọ nílẹ̀ Yorùbá yìí. Mi ò ní dárúkọ wọn, tó ní bá ti dárúkọ, àwọn èèyàn attack mi. Ìjọ tí mo sọ ti Wàsíù, àwọn oríṣiríṣi ni wọ́n sọ fún mi left and right. Mi ò fẹ́ wàhálà látọ̀dọ̀ anybody. Ìyẹn wá ọdún yẹn, ọ̀sẹ̀ yẹn òní Adéwálé Àyùbá sọ pé òun ò ṣe Muslim mọ́, kó di Christian, and this thing just came out on news and other thing. Bàbá yẹn gba microphone, bàbá oníwàásí gba microphone lókè. If I am not the MC that day, bóyá tá a sọ kọ́ la bá máa sọ. Ẹ mọ̀ pé personality ẹ̀ náà, ó máa ń control many things. Bàbá yẹn wá gba, ó gba máa gbà tó ṣe wá sí lọ, ó ní gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi lé, mo mọ̀ ríròyìn kan lónìí, mo ládéwálé Àyùbá, wọn ló ń di kiri yó, ọmọ àlè, ọmọ amọ̀rú òkè tá a lọ, amọ̀rú wọn tó tá a ṣe fún amọ̀rú kiri kàdúrà tá a gbà kó tó lè débi ó dé, ó wá gòkè tán, olóòfẹ̀sì Islam ńlẹ̀. Ẹ̀yin ọ̀yàn mi ò wọ́n ní kiri, ó ní gbogbo ọbẹ̀ bá ti rádéwálé Àyùbá, ẹ lẹ́nu ìgò, ẹ lẹ́nu òkúta, ẹ sápa, ẹ mọ ìgò rere ṣe, ẹ dàgbò rẹ̀ rú sọ̀n ó ti incite wọn.
Nǹkan tá a fa ìsọ nìyẹn.
Yes, and these people, their mentality is one way. So bó ti sọ yẹn, ẹni bàbá ti rádéwálé Àyùbá, ó ti wọ́n ṣe yẹn lóòótọ́. Immediately tí bàbá yẹn kọ́ọ̀tì wá sí tí mo fẹ́ máa pàwé sórí àti mo sọ agbẹ́mọ̀ pé bàbá fi ọ̀rọ̀ wọn ṣe àwàdà ní o, ẹ má attack Adéwálé Àyùbá. Everybody ló ní choice fún religion kìíní ẹ̀. Èmi tí mo ń bá yín tọ́kùn ètò, Christian ni mí. Ẹni tí missioner Ali Usman, ẹ̀gbọ́n mi ni, àbúrò bàbá tèmi ni. So nílùú tí wọ́n ti bí èmi, especially nílẹ̀ Yorùbá yìí, Àwọn òkíà nínú ilé kan, Christian àwa ń bẹ̀, abọ̀rìṣà àwa ń bẹ̀, Muslim àwa ń bẹ̀, àjọ máa jẹ, àjọ máa jọ máa sọdún ni. Don't turn us to another fanatic like those people tí wọn ò ní rest lọ́dọ̀ wọn. Ariwo sọ níta, bàbá tó ní Ali Usman gangan, ó wá dìde, ó wá gba mic lọ́wọ́ mi pé àfa àfiṣeré ni, ẹ má lẹ Àyùbá lókúta o, ẹ má lẹ ń go. If I didn't use the courage to talk that day, I am telling you, àwọn ìyẹn ti wà nínú àwọn tó tún máa train àwọn ẹlòmíràn bí a ti rí Àyùbá, àfa wa ni pé ká máa lẹ lókúta.
Tó dẹ̀ máa wà títí láé.
Yóò dẹ̀ máa lọ ni. So they impart the most of the problem we have in Nigeria today is from the religious leaders. Pastor mi á ṣe wàásù mi, àwọn pastor kan wọ́n ti gbé kinní kan sínú àwọn tó ń sìn lọ́dọ̀ wọn débi pé tán bá rí èèyàn tó wọ aṣọ funfun, èṣù ni. Pastor wọn dẹ̀ ń wọ aṣọ funfun tó fi ń gbàdúrà fún wọn, because àwọn pastor yẹn nínú most of the Pentecostal kinní kan yẹn náà, àwọn náà ní tí wọ́n fi pamọ́ tẹ́ pé ọ̀dọ̀ aláṣọ funfun ni wọ́n ti lọ ń gbà lóru. Ó ní ẹgbẹ́ tí wọ́n jọ wà. Wọ́n believe pé tí ọmọ ìjọ àwọn mẹ́tọ̀dẹ̀ tọmọ ìjọba lọ́bẹ̀, táwọn ẹ̀ bá rí vision tó ráwọn ò kì í rí vision, àṣírí á tú. The same thing ní some Muslim cleric gbé sínú àwọn tó wà lọ́dọ̀ wọn. So a ti fi ẹ̀sìn àti fi bà many things jẹ́. The president will be cautious because òun náà fẹ́ kí ìlú ó dàrú mọ́ lójú. Kò sí bàbá kan tó fẹ́ kọ́ ọmọ òun kú o. Kò sí bàbá, kò sí bí ọmọ ẹ ṣe wicked tó, kò sí bí ọmọ ẹ ṣe bad tó, ó fẹ́ kí nǹkan ṣe o. Ọmọ tó ṣe jágbàjàgbà káàkiri ìgboro, tó bá gbọ́ kankan fẹ́ ṣe wà wàá fara ya ni o. So níbẹ̀ yẹn, there is nothing the president can do much.
Ẹ ṣeun gan, bàbá. Nígbà tí wọ́n ti wá kó àwọn ọmọ yìí jáde, bàbá, kí lẹ lérò pé kí ni ohun tí ìjọba, kí ló yẹ kí wọ́n ṣe fún àwọn ọmọ yìí? Torí àtútù rí àwọn fọ́nrán kọ̀ọ̀kan nísìnyí tí wọ́n sọ pé for now, gbogbo nǹkan tó bá jọmọ́ bí ìwé, títí àwọn ọmọ kéékèèké yẹn tó máa fi pé bí ọmọ ọdún 10, tó máa fi pé ọmọ ọdún 11, above 15 years, òun ni kí wọ́n ṣẹ̀bẹ̀rẹ̀ sí ń lọ léèwé. Àtúntún rí àwọn fọ́nrán bẹ́ẹ̀. Kí lẹ lérò pé àwọn ọmọ yìí gangan, kí lẹ fi pé kí ni kí ìjọba ṣe fún wọn àti principal màmá ẹ? Torí gbogbo fídíò tarí, aṣọ kan tí ó wà lọ́rùn màmá ẹ látìgbà tí wọ́n ti kidnap wọn títí tí wọ́n fi fi wọ́n lẹ̀, aṣọ kan yẹn náà ló wà lọ́rùn wọn. Wọ́n dẹ̀ lò 56 days nínú igbó. Kí lẹ lérò pé kí ni kí ìjọba kí wọ́n ṣe fún àwọn ọmọ yìí àti ìyá yìí?
Ṣé ajínigbé máa ń sọ fún yàn pé mo fẹ́ wá jẹ gbé ni tí wàá fi pack aṣọ ẹ̀? Àbẹ́tọ́ ọlọ́pàá fẹ́ mú lé, ṣé yóò kẹsìrà cloth lọ cell ni? Ajá tó rọ lé ẹkùn tó bọ̀ lọ́rọ̀ wọn. I knew we have some responsible human being in government. Gbogbo wọn náà kọ́ ló bad, ló stupid. As at now, n ò lè sí nílé wọn. Wọ́n á gbé wọn lọ sí teaching hospitals ni, tí wọ́n á fún wọn treatment, tí wọ́n fi wọ́n síbì kan tí wọ́n máa jẹun tó dáa, tí wọ́n á fi recover. Then the education should be taken care of by the Oyo State government. Oyo State government gbọ́dọ̀ make sure pé at least ìyà tí wọ́n jẹ yẹn, wọ́n jẹ ìyà fún orílẹ̀-èdè, wọ́n jẹ ìyà fún sán, jìyà fún gbogbo wa ni. Wọ́n ti open eye wa lórí nǹkan kan, because bí ìgbà pé èèyàn lọ tó fẹ̀mí ara ẹ̀ sílẹ̀ fún kankan ni. Ẹni tó lọ rú ẹ̀ tó padà, ẹnìkan sọ lọ́jọ́ kan, ogun làá fi parí ẹ̀ mọ́ ní tó bá rí riot ní wàá mọ̀ pé ogun ó ṣe kékeré. Àwa tá gbélé Haúsá ta witness àwọn riot lẹ́mọ̀ pé ìlú lè. Èmi ò mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ dúdú ṣe é jẹ láìsè. Mi ò mọ̀ pé ẹ̀ máa ń jẹ iṣu láì jẹ́ kó ṣe é tó dẹ̀ ń dùn lẹ́nu wa tá à ń mú mi sí. You see, there are a lot of things tó pé téèyàn bá rí wàhálà tán, á mọ̀ pé wàhálà le. So èmi ò advice ìjọba, wọn ò lè da àwọn ọmọ yẹn lẹ̀ bẹ́ẹ̀ yẹn, because even gan family wọn, wọ́n ti wà devastated tẹ́lẹ̀. So the only thing, kódà I will advise them, all of the family must be empowered, kí wọ́n empower àwọn káwọn náà lè dúró fúnra ara wọn. Then àwọn ọmọ yìí kan di ọmọ ìjọba àti school o, at everything, everything, kíjọba ó take care kìíní yẹn to certain level, torí tá a bá ní pé to university level, bíjọba mi débẹ̀, ṣe pé Ṣèyí Mákindé ò ní pẹ́ kúrò. Bíjọba mi bá débẹ̀, wọ́n á sọ pé ẹ ẹ Ṣèyí ló sọ yẹn. Then you can't tell Tinubu to do it, torí wọ́n ti ń gbé èèyàn ní ilẹ̀ Haúsá, kì í ṣe ní north, north center, north kìíní kan, north west, ó ti ń gbé èèyàn bẹ́ẹ̀ sí, it's more than 20, 15 years. Kò sí nǹkan tó ṣe fáwọn ọmọ tó jí gbé, àwọn ọmọ tó fi sílẹ̀. If you do anything special for these people, yóò di political wàhálà. Wọn á ní torí pé ó jẹ́ ìlú ẹ̀ ni. Even the concentration tó gbé lórí àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ pé torí pé ó jẹ́lẹ̀ Yorùbá ni, pé àwọn wo ni wọ́n rí gbà padà ìsílẹ̀ bẹ́ẹ̀ yẹn rí, but they spend days, I understand. So ó ní limit to the extent tíjọba lè ṣe náà. Kọ́tọ́ lè ṣe ni pé medically, kí wọ́n rí pé wọ́n wọ̀ all right.
They should take care of their feeding and every other thing for some period, and at least kí wọ́n arrange empowerment for the family of those children, at least their parents, ìyá àti bàbá kan ní nǹkan gidi kan tí wọ́n lè máa ṣe láti take care ọmọ yẹn, because one trauma táwọn ọmọ yẹn tí wọ́n rí, inú wọn dùn pọ́n free wọn ni ohun tó wà lẹ́mìí wọ́n sì pọ̀ o, torí it's not easy kan dúnbú èèyàn níwájú èèyàn o. Irú èmi sì, mi ò lè padìyẹ. I'm not joking. Ò lè dúnbú adìyẹ níwájú mi. Mi ò lè gba abẹ́rẹ́ sífẹ̀. Mi ò dẹ̀ lè máa wò yẹn kọ́ máa fi kọ́ máa fún yàn lábẹ́rẹ́ nífẹ̀ẹ́. Ọmọ mi kan strong, wọ́n fẹ́ fún ní abẹ́ kan gbẹ ẹ̀jẹ̀ kan fi yẹ̀wò, mo sá kúrò ńbẹ̀ ni. So kírú mi wá rí níbi tí tó ti slaughter èèyàn. I remember one riot ní Kano, rí Abọ́nkí riot. Mo rí òkú àwọn èèyàn, èmi gan sick fúnra mi. So irú àwọn ọmọ yẹn, their age is too small láti rí pọ́n slaughter èèyàn níwájú wọn. Trauma yẹn wà ń bẹ̀. So they need proper treatment and they need proper care. I think that is what the government should do now.
Ẹ ṣeun gan, bàbá. Nínú àwọn tí wọ́n tún jí gbé yìí náà, nínú àwọn tó jẹ́ bí olùkọ́ tí wọ́n pa gẹ́gẹ́ bí ẹ ṣe sọ tó slaughter yìí, tí orúkọ ẹni náà jẹ́ Michael Oyedokun, a rí pé àwọn family wọn, wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ kan gẹ́gẹ́ bí burial àwọn ṣe máa lọ, wọ́n ti tẹ̀ síta abápàdé lórí social media náà ni. Nínú nǹkan tó jẹ́ ohun tó bà mí nínú jẹ́ pé bí gbogbo àwọn èèyàn ṣe ń dunnú lọ́tún lọ́sì, àwọn wà nínú ìbànújẹ́ torí pé ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n fáwọn, Michael Oyedokun yìí, wọ́n ní gbogbo ilé àwọn ń ké torí pé bó ṣe lọ, kò lórí ọ̀fẹ́ láti padà wá mọ́. Bàbá, irú ẹbí tá a wá ń sọ yìí àti ìdílé tí wọ́n fi sílẹ̀, tí ìdílé Michael Oyedokun yìí, ǹjẹ́ ṣe lérò pé ó yẹ kí ìjọba, yàtọ̀ sí nǹkan tí wọ́n fẹ́ ṣe fún àwọn tí wọ́n jí gbé, torí pé àwọn ò lórí ọ̀fẹ́ láti padà wá mọ́, ǹjẹ́ ṣó yẹ kí irú àwọn ẹni yìí gangan, ṣó yẹ kí wọ́n ní ohun kan tó jẹ́ ohun pàtó?
There won't be special treatment.
Ibi tí mo fẹ́ lọ nìyẹn.
Tí wọ́n gbọ́dọ̀ jẹ́ special treatment. It's not only kí lorúkọ ẹ̀, Ọ̀yọ́ State government nìkan kọ́ ni tiẹ̀. That local government gbọ́dọ̀ ní nǹkan kan ní pàtó tó máa ṣe fún family yẹn. And if possible, it's not even possible, the wife, that is the deceased wife, and the family must be placed on certain salary for life. Then the burial supposed to be state burial. Burial máa yẹn, state ló yẹ kó ṣe, ìjọba ló máa ṣe burial fún. Then àwọn kankan wà, kì í ṣe pé bóyá à ń fúnni ní ₦10, ₦20, owó tó tó owó ló yẹ kàn gbé fún ìdílé ẹ̀ pé ìyá gbà, so that àwọn ọmọ tó fi sílẹ̀, and those children supposed to be placed on scholarship for life. Ọmọ tó bá fi sílẹ̀ must supposed to be on scholarship for life. He is supposed to be in the Oyo State white paper, and the local government chairman must be called to order pé responsibility ẹ làwọn family yìí látòní lọ. There are some things tí local government gbọ́dọ̀ máa ṣe. There are some things tó yẹ pé council àdúgbò ẹ gbọ́dọ̀ máa ṣe. There are some things tó yẹ pé House of Rep member, State House of Rep member yẹ kó máa ṣe. There are some things tí senator gbọ́dọ̀ máa ṣe, tó jẹ́ pé kíní ìwọ̀n kì í ṣe adẹ́ neglect yẹ. Tí èèyàn bá bí ìbẹ̀ta ní local government, iṣẹ́ local government chairman ni láti lọ hospital, láti clear bill yẹn àti take ọmọ yẹn to certain level, but they won't do it. And the public, the people don't know that it is their responsibility. Njẹ́ o mọ̀ pé aráàlú mi ò tiẹ̀ mọ̀ pé ó ní nǹkan tó yẹ kí councillor àdúgbò máa ṣe fún un? Wọn ò mọ̀ pé tọkàn wà tíjọba ń fún councillor pé kó ṣe fún wọn. Wọn ò mọ̀ pé tọkàn wà tó yẹ kí local government chairman ṣe fún wọn. So tí Oyedokun yìí is now a state wahala, because kò sí tí bí ẹni tí tó kú naturally gan, láì jẹ́ pé irú yìí, it's not very easy fún ìyàwó àtọkọ láti bọ́ ọmọ àti ilé tọ́pẹ́ pé wàá kó ẹnìkan. So ìyàwó ẹ̀, ó ti di property ìjọba. Òkú yẹn, Ọ̀yọ́ State ló yẹ kó ṣe. And it's not pé mo kàn rán èèyàn lọ, kì í sọ̀rọ̀ ẹnu lásán. The day the governor want to go there on the burial, even if he's sending a commissioner or anybody, wọ́n present owó yẹn tí gbogbo ayé á rí i pé this is 50 million, 100 million from Ọ̀yọ́ State government to help this family, because tó bá promise, "I will be paying you every month," yóò máa lọ secretariat, kò ní rówó gbà. Bọ́nà fi payroll, kò ní rówó yẹn. Bàbá ní pé wọ́n fẹnu sọ, Nàìjíríà dájú débi pé ẹni tó yẹ kó kó owó yẹn fún woman yẹn, ó lè sọ di personal money tiẹ̀. Nàìjíríà ò kọ̀ kó fi tiẹ̀ ní kó fi gé èèyàn láyé, kó fi gbé rẹ̀ sókè. So ó ti di àkànṣe iṣẹ́ fún ìjọba. Burial and everything supposed to be Ọ̀yọ́ State responsibility.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe.
Gbàgede.